Ojú máa ń tì mí, àwọn ọ̀rẹ́ mi máa ń fi mí ṣe yẹ̀yẹ́ torí ọyàn kan ni mo ní ẹ̀yà. Títílọpẹ́ tó lárùn Poland syndrome. Èwo tún ni Poland syndrome báyìí? Ìyẹn kéèyàn ní ọyàn kan, ọyàn kan máa tóbi, ìkan máa kéré. Oríṣiríṣi àìsàn là ń gbọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Arìnjìnà láìrábùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ gan-an lọ̀rọ̀ rí pẹ̀lú ọ̀dọ́bìnrin Títílọpẹ́ Akíntọ́lá, ẹni tó lárùn táwọn olóyìnbó ń pè ní Poland syndrome, èyí tó jẹ́ kó ní ọmú kan dípò méjì tí obìnrin máa ń ní. Ìyẹn tún peléke o. Títílọpẹ́ rántí bí ojú ṣe ń tì í nígbà táwọn ọ̀rẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní ilé ẹ̀kọ́ girama mọ̀ nípa bí ọmú rẹ̀ ṣe rí. Ọ̀dọ́bìnrin náà tó bá BBC Pidgin sọ̀rọ̀ ṣàlàyé pé ojútì ló jẹ́ fóun nígbà náà torí àwọn akẹgbẹ́ òun nílé ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí ní gbé ìròyìn kiri wípé ọmú kan lòun ní. Báyìí ni Títílọpẹ́ kò ṣe ní ìgboyà láti sọ̀rọ̀ mọ́ láàárín àwọn akẹgbẹ́ rẹ̀ nílé ẹ̀kọ́ torí ní gbogbo ìgbà ni wọ́n máa ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ṣé lóòótọ́ ló ní ọmú kan. Àwọn ọmọ ilé ẹ̀kọ́ wọ́n bàjẹ́ tí. Ìrírí yìí jẹ́ kí ojú máa ti Títílọpẹ́ débi wípé ó ṣàkóbá fún ẹ̀kọ́ rẹ̀. Lẹ́yìn ọ̀rẹyìn, Títílọpẹ́ padà fi Nàìjíríà sílẹ̀ lọ máa gbé lórílẹ̀‐èdè Ghana nítorí ọ̀rọ̀ náà. Ìrírí tí kò rọrùn ni mo ní pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi torí ohun tó ṣẹlẹ̀ sí mi. Níṣe ni wọ́n máa ń fi mí ṣe yẹ̀yẹ́. Àwọn ọ̀rẹ́ rẹ̀ yẹn wọ́n ní làákàyè ló fà á, wọn ò ní ìmọ̀ tó ló fà á tó fi ń fi ọ́ ṣe yẹ̀yẹ́. Bí wọ́n ṣe mọ̀ ni pé ọ̀rẹ́ mi kan ló rí ọyàn mi nígbà tí mò ń wẹ̀, sorry, nígbà tí mò ń wẹ̀ nígbà tí a wà ní ilé ẹ̀kọ́ girama. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni ọ̀rẹ́ mi náà béèrè lọ́wọ́ mi pé ṣé ọmú kan ni mo ní ni. Báyìí ni ọ̀rẹ́ mi yìí lọ sọ fún ẹ̀gbọ́n rẹ̀ ọkùnrin nílé wípé ọyàn kan ni mo ní, àbẹ́ẹ̀rí, ó lọ sọ fún ẹ̀gbọ́n rẹ̀ nílé. Títílọpẹ́ ló sọ bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n ọ̀rẹ́ rẹ̀ Títílọpẹ́ náà kò ṣe méní kò ṣe méjì ló bá béèrè lọ́wọ́ Títí fúnra rẹ̀ pé ṣé lóòótọ́ ló ní ọmú kan, torí ilé ẹ̀kọ́ kan náà ni wọ́n jọ ń lọ. Títílọpẹ́ ṣàlàyé pé nígbà tóun wá ń bàlágà ní bí ọmọ ọdún 13 lòun ṣàkíyèsí pé ọmú òun kò ń tóbi ju èkejì lọ. Títí sọ̀rọ̀ yìí fún ìbátan rẹ̀ kan tán, èyí tó sọ fáwọn òbí rẹ̀ wípé kí wọ́n lọ tọ́jú rẹ̀. Àmọ́ sí ìyàlẹ́nu àwọn òbí Títí fi lọ́kàn balẹ̀ wípé ọmú kejì náà yóò padà yọ nítorí wọn ò mọ̀ nípa irú àrùn tó ṣokùnfà nǹkan náà. Bẹ́ẹ̀ ni, pé ìgbà míì téèyàn bá ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa gúnyàn gẹ́gẹ́ bí ọmọ kékeré, ìkan máa kọ́kọ́ jáde, ìkan ò ní fi bẹ́ẹ̀ jáde tí wọ́n máa rò pé òkè ó sì máa ṣe ni. Àmọ́ kò, àrùn ló fà á tí ọyàn fi dọ́gba bára wọn. Ó ní lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ọdún ní Títílọpẹ́ lọ sí ilé ìwòsàn níbi tí dókítà kan ti sọ fún un wípé àrùn Poland syndrome ló ní. Dókítà náà gbà á níyànjú pé ó lè fi iṣẹ́ abẹ ṣe ọmú. Bákan náà ló kìlọ̀ fún Títílọpẹ́ wípé kó máa lọ fún àyẹ̀wò lóòrèkóòrè nítorí irú àrùn yìí lè jẹ́ kí ó ní àrùn jẹjẹrẹ ọyàn, ìyẹn cancer of the breast, k'Olúwa máa ṣọ́ wa. Títílọpẹ́ ní òun ṣetán láti ṣe ọyàn pẹ̀lú iṣẹ́ abẹ tí òun bá rí owó tóun lè lò. Mo fẹ́ gbé ìgbé ayé tó tẹ́ mi lọ́rùn, mo sì fẹ́ káwọn èèyàn kọ́ má fi èébú ara bú mi mọ́. Mo sì tún fẹ́ káwọn èèyàn má fi mí ṣe yẹ̀yẹ́ mọ́, Títílọpẹ́ ṣàlàyé. Àmọ́ Títílọpẹ́ kò ṣàì kọminú lórí ṣíṣe ọyàn nítorí àkóbá tó lè ṣe nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní fún ọmọ lọ́yàn. Bẹ́ẹ̀ ni o. Àjọ NIH tó ń rí sí ọ̀rọ̀ ètò ìlera sọ pé Poland syndrome jẹ́ àrùn kan tí kò wọ́pọ̀ tó máa ń ṣẹlẹ̀ sí ọmọ nínú oyún. Àjọ náà ní àrùn yìí máa ń farahàn díẹ̀díẹ̀ láti ìgbà tí ọmọ bá ti wà ní ìkókó títí yóò fi dàgbà. Àti obìnrin àti ọkùnrin ló lè ní àrùn yìí. Ó kàn jẹ́ wípé lára obìnrin ló ti máa ń farahàn jùlọ pé torí pé obìnrin máa gúnyàn. Títílọpẹ́ ní ọ̀rọ̀ àwọn tóun fi òun ṣe yẹ̀yẹ́ ti di ìpàkọ́ ò gbọ́ ṣùtì orí ẹlẹ́gàn ló dàrú fóun torí òun kò rí tiwọn rò mọ́, àbí bẹ́ẹ̀ ni àgbà ṣáà ti dé. Ó ní òun ti gbà fún Ọlọ́run, òun sì nífẹ̀ẹ́ ara òun torí pé ohunkóhun tó wù kó ṣẹlẹ̀, kò sẹ́ni tó máa dúró nínú gbogbo àwọn tó ń tàbùkù bá òun. Mo máa ń ka ọ̀rọ̀ àbùkù burúkú táwọn èèyàn mi kọ nípa mi tí mo sì máa ń bú sẹ́rìn-ín. Nígbà míì mo sì tún máa ń fìbínú dá wọn lóhùn, Títílọpẹ́ ló sọ bẹ́ẹ̀. Ó ní òun ń ṣe ìlanilọ́yẹ̀ fáwọn èèyàn lórí ìtàkùn ayélujára nípa àrùn Poland syndrome nítorí ìrírí òun nígbà tóun wà ní ilé ẹ̀kọ́ girama. Ó ga ọ́, àwọn àrùn burúkú kan wà lórílẹ̀‐èdè yìí everywhere tí ẹ pé àwọn ẹlòmíì torí pé wọn ò dẹ̀ ní ìmọ̀ nítorí ẹ̀ ló ṣe máa fi ń búyàn. Tó bá wà lọ́wọ́ ẹ̀, tó bá wùn kó ṣe ọyàn, Ó lè ṣe. Ẹ̀yin tèmi, kí lẹ rí sí? Ẹ má gbàgbé láti like, láti share àti láti comment. Ire o, ó dàbọ̀.